Aláròye máa wí o.
Kò yẹ káwọn èèyàn máa ka ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu Wike sí ọ̀rọ̀ ọlọ́tí ní Odinkalu. Alága nígbà kan rí fún àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Chidi Odinkalu, ti sọ wípé kò yẹ kí ẹnikẹ́ni máa ka ọ̀rọ̀ tó bá jáde látẹnu mínísítà fún olú ìlú ilé wa làbújá, Nyesom Wike, sí pàtàkì ọ̀rọ̀. Ó ní Wike kì í mọ nǹkan tó bá ń sọ mọ́ ní kété tó bá ti mu ọtí yó, bẹ́ẹ̀ ni ìhùwàsí rẹ̀ kì í jọ ti ọmọlúàbí níta gbangba rárá. Odinkalu sọ ọ́ láìpẹ́ yìí nígbà tí ẹnìkan béèrè pé ṣé Wike ń polongo ìbò fún àwọn ọmọ aṣòfin àgbà orílẹ̀‐èdè yìí pẹ̀lú onírúurú ọ̀rọ̀ tó ń sọ báyìí ni, àti pé kí ló dé tó ń lọ káàkiri láì fìdí mọ́ ibì kan. Ó ṣàlàyé pé báwo ni ẹni tó mọ nǹkan tó ń ṣe àti ohun tó lè jẹ́ àyọrísí ìwà tó bá ń hù ṣe lè máa hùwà bí Wike ṣe ń hùwà láwùjọ báyìí. Ọkùnrin yìí sọ síwájú sí wípé kò sí ìpolongo ìbò kankan o tí Wike bá ti mutí yó, kọ́tọkọ̀tàn ló máa ń ṣe tó bá di wípé ọtí ti bọ́ sí i lára. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni Wike pàtẹ ọtí síwájú lásìkò ìpàdé kan tó bá àwọn kan ṣe, tí gbogbo ayé sì ń bu ẹnu àtẹ́ lu ìwà náà bí èyí tí kò yẹ ẹni tó di ipò pàtàkì mú. Odinkalu ṣàlàyé pé kò sí ìgbà kankan tí Wike lè sọ̀rọ̀ tó lè mọ ọ̀rọ̀ tó sọ, nítorí lábẹ́ agbára ọtí àti ògógóró ló máa fi ń sọ̀rọ̀. Ṣebí ẹ rí bó ṣe máa ń ṣe níta gbangba, ṣé ó yẹ fún ẹni tó di irú ipò tó wà mú láti máa ṣe bẹ́ẹ̀? Bákan náà, tó bá ti mutí yó, ṣe ni yóò dabarú gbogbo nǹkan tí yóò sì máa sọ kọ́tọkọ̀tàn lẹ́nu láì lórí láì nídìí. Ìdí nìyí tí àwọn èèyàn kò fi gbọ́dọ̀ ka àwọn ọ̀rọ̀ tó bá ń sọ sí. Ká má gbàgbé pé àìpẹ́ yìí ni mínísítà náà ní kò sí ohun tó ń jọ ẹgbẹ́ APC tàbí PDP nípínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ló sọ wípé gómìnà ìpínlẹ̀ náà Fubara kò tẹ̀lé àdéhùn tí òun pẹ̀lú rẹ̀ jọ ṣe níwájú Ààrẹ Bọ́lá Tinubu, àti pé àìtẹ̀lé àdéhùn yìí máa mú wàhálà bá gómìnà náà. Ó ní ó wà nínú àdéhùn pé kò ní díje dupò gómìnà lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n gbogbo ọ̀nà ni gómìnà náà ń sá báyìí láti lè rí wípé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà já mọ́ òun lọ́wọ́, tí Wike sì sọ fún un wípé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ APC kò túmọ̀ sí wípé yóò ṣe gómìnà lẹ́ẹ̀kejì. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.